Tá a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa ń mú lélẹ̀ o. Ọ̀nà kan ṣoṣo ta lè gbé ọ̀rọ̀ yìí gbà òní ká ṣe D&C.
Àmọ́ tí ohun tó wá ló wà ń bẹ̀ yìí kan, ṣé wò ó fi ìpàdé gbogbo rẹ̀ sí bí àbí kò fún mi lábẹ́rẹ́?
Abẹ́rẹ́ ọmọdé òmùgọ̀ ló ń pè lẹ́fọ̀ọ́ lọ́rọ̀. Ó mọ̀ pé oyún tó wà lára ẹ̀ yìí ó kọjá ọ̀rọ̀ abẹ́rẹ́. Ìwọ ẹ̀ ló mọ̀ pé mi ò lè parọ́ fún ẹ. I can't tell you a lie, you know it.
Mo láti wá nǹkan ṣe sọ́rọ̀ yìí ni o. Torí mi ò tí ì ṣetán láti bímọ o.
O D&C is the answer. Ìwọ náà ó gbẹ ó mọ̀ náà, ó mọ̀ nǹkan tí mo sọ. Ó mọ̀ ìgbà tí a ti ṣe D&C fún ẹ. Ó mọ̀ náà, Yorùbá dẹ̀ sọ pé tí bàtà bá ti ró láròjù, ó ṣetán láti yá ni. Yes now.
Ṣẹ́jọ́ mi ni. Ó ní mo wá ń ṣẹ́yún, mo wá ń ṣẹ́yún. Oyún tá à ń sọ̀rọ̀ yìí náà, ó ṣe bí méjì ni tèmi.
Ẹ̀mí ya yes, my love, ọmọ aláàtúnṣe gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Jídé, mo láti wá nǹkan ṣe sọ́rọ̀ yìí ni o. Kó tẹ́ ẹ ṣàsìkò yìí rárá rárá. Torí mi tiẹ̀ tí ì ready àti bímọ. Nǹkan kò dé gbọ́dọ̀ ṣe mí o. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mí o.
Ẹ ọwọ́ Ọlọ́run nìyẹn dẹ̀ wà.
Ọwọ́ ẹ̀ ni ò Jídé, ọwọ́ ẹ̀ ló wà. Torí mo ti fẹ̀mí mi lé ẹ lọ́wọ́.
Ó fẹ̀rẹ̀ mí ẹ̀ lé mi lọ́wọ́. Okay, wẹ́mi. Jẹ́ ká ṣe báyìí. Tó bá dọ̀tún lọ, ó gbáradì. Èmi náà gbáradì.
But Ọlábísí, try láti understand me now. Gbogbo ibi tó ń gbọ́rọ̀ yìí lọ kò yé mi now.
Ṣọlá, bẹ́ẹ̀ tó ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn rẹ̀ pé lọ́lọ́ ń pa.
But gbogbo àṣàmọ̀ tó ń pa yóò yé mi rárá. Láyé mi.
Ó lè jọ àṣàmọ̀ létí ẹ̀, ṣùgbọ́n inú ló mọ̀ọ́kà.
Wò, jẹ́ kí n ṣàlàyé fún ẹ, gbogbo nǹkan tó ń sọ kò yé mi rárá. Láyé mi jọ̀ọ́.
Ṣọlá, ṣé o sọ pé ò lóbìnrin kankan lẹ́yìn mi?
Eh? There you go again. Mo ní kó má máa gbọ́ wọn ni wọ́n pé. Sórí wọn ni wọ́n pé yẹn, ó máa ń ba relationship jẹ́ ni. Wọ́n náà mọ̀ pé mo nífẹ̀ẹ́. Ó mọ̀.
Ṣé ni mo ṣe ń gbọ́n pa ìlú Ṣọlá? Etí mi ti kún gbòòrò náà. Pẹ̀lú bó ṣe máa ń kóbìnrin kiri, kí ló dé? Kó dáná. Ah!
Baby mi, jẹ́ kó yé ẹ. Ìwọ nìkan ti tó fún mi, ojú kan làdá mi ní. Má gbọ́ wọn ni wọ́n pé, wọ́n ní wọ́n pé máa ń ba relationship jẹ́ ni. Ìwọ nìkan ti tó fún mi. Ó mọ̀, wo bó ṣe rí, o dúdú òǹdún. Look at your shape. Give me that your pretty smile again.
I won't.
Give it to me, please. You can. I know you will do that.
Àsálámà lékún o.
Wa alaikum salam.
Àáfàá Wẹ́mì, ìmọ̀ pọ̀.
Point of correction. Wọn kì í pe obìnrin láfa. Nǹkan tí ò yé ẹni wípé
Wo wo wo, save me all that. Tó bá ti dé ọ̀dọ̀ àáfàá Dar es Salaam, ṣáà bá mi kí wọn, ṣó ti gbọ́? Ó dàbọ̀.
wọ́n á gbọ́. But rí dájú pé kí àìlà.
Ó dà pé o ò gbádùn mọ́. O ò fẹ́ gẹ̀ẹ́tì ààrẹ mọ́ àbí? Ó yá, tètè máa lọ síbi tó ń lọ.
Ìwọ tiẹ̀ mèrè ń tiẹ̀. Moreover, I have to be in character. Tó bá délé àwọn ọkùnrin tó ń ṣe ẹ̀sìn Islam, wàá kọ́kọ́ máa ju àwọn àṣà bíi Subhanallah, Alhamdulillah.
Actress. Ah, wo ọ̀rẹ́ mi. Sórí, ìwọ ló máa gba best actress of the year.
Àbí ẹ.
Wẹ̀mí. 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 Hey! Ṣé o mọ̀ nǹkan tó ń ṣe ṣá? Ṣé o rò pé o mọ̀ nǹkan tó ń ṣe yìí, o feel pé kò ní lẹ́yìn? Wo, ó ṣáà mọ̀ mí. Ó mọ̀ mí lẹ́ni tí kò kí ń ṣàná. Gbogbo wa tó ń wù yìí, o mọ̀ pé mi ti wí tó le ju tiẹ̀ yìí lọ. Ṣùgbọ́n kí ló já sí fún mi? Kí ni mo bá bọ̀ ń díẹ̀?
Wo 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 fún mi. Ó wá sáyé tí èmi náà wá sí tèmi ni. Àwọn ọmọkùnrin tó wà ń tà ń sìn, owó tó bá gbé wá ni kí wọn náà dá padà fún wọn. Moreover, Dáre tó rí yẹn, àfáà ni. Ṣó fẹ́ kí n máa múra aṣa lọ síbẹ̀ ni? Ìwọ náà wò múra mi. Ṣé mi ìjọ ẹni tó wà nínú ẹ̀sìn Islam?
Mo ti gbọ́ tiẹ̀.
Wo, tí Ṣọlá bá dé, kó bá mi sọ fún.
Ah ah, kí n bá ẹ sọ fún pé o lọ sípàdé àwọn obìnrin MSS. Bó bá dẹ̀ jẹ́ bàbá àlàyé ẹ̀ náà lóde. Kí n sọ fún pé o lọ school.
Nǹkan tí mo fi like ẹ nìyẹn. Ìbágbé mi àti ẹ ti máa ń dùn jù.
Ó ṣàmù. Ẹyẹ kó tẹ̀kẹ̀. Ó dàbọ̀, ṣàmú kọ̀ bọ̀.
All right.
Má ṣàpá wá.
Ṣé tiẹ̀ rí màá bẹ́ẹ̀ mú bọ̀.
Má ṣàpá wá o.
Àfáà Dámiláre Cousin Salam.
Ah, Ọlọ́run á lọ́rẹ̀ mi.
Allahumma àmín.
Àfa àti dádé lọ́jọ́ ló máa ń pè mí délẹ̀ bẹ́ẹ̀ ṣe pè mí yẹn.
Kí wá ló dé tẹ̀ ń kí àyílà ní àsìkò yìí?
Ẹ wò, mo gbàgbé sùn lọ ni.
Ẹ má jẹ́ kí n bá yín jà o. Ẹ mọ bí irun ṣe ṣe pàtàkì tó. Ṣó wá yẹ kó jẹ́ pé irú ìsìnlẹ̀ ó yẹ kẹ̀ṣẹ̀ máa kírun? Ẹ má tún jẹ́ kí n rí pé ẹ̀ ń kírun ní àsìkò yìí mọ́.
Ẹ má bínú sí mi. Ṣé yí kìámù láìlì tí mo ṣe mọ́jú, òun ló fà á. Láti bàtà tí kí àsùbá tán lọ́run ti ń kùn mí. Mo á wò pé kí n kàn fẹ̀gbẹ́ lélẹ̀ díẹ̀ o, tó bá dé àyílà o, kí n tají o, bórun ṣe gbé mi lọ nìyẹn. Ẹ má bínú. Kí wàá ní jíjẹ báyìí?
Ẹ má ṣe ìyọnu. Tí ò bá ṣẹ̀sìn tí ò fààyè gbà wá ni. Èmi gan ló yẹ kí n bọ́ sílé ìdáná kí n lọ ṣètò nǹkan tá a máa jẹ báyìí.
Ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin náà tètè ṣe kíákíá. Kẹlẹ̀ wá máa dáná oúnjẹ fún mi lásìkò. Àwẹ̀ tún ń bọ̀.
Ó nídìí, mo dẹ̀ ti láyé ẹ̀yin náà. Ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin òde ìsín ò ṣe gbára lé púpọ̀. Mo dẹ̀ fẹ́ rí dájú pé ọ̀rọ̀ wa yéra wa dáadáa kí n tó gbé ìgbésẹ̀ tó tọ́.
Èmi náà wá fi ń dá ẹ lójú wípé kí ẹ má fòyà. Sister Zainab, ẹ mọ̀ wípé ọkùnrin tí ò bá níbẹ̀rù Ọlọ́run ló máa rí obìnrin bí irú yín báyìí tí a wá dalẹ̀. Ẹ wo, kò sígbà tí mi bá rí yín o tí mi ò kí ń rántí ìyá ànábì Aminat sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá ànábì wa àtàwọn sàábé rẹ̀.
Aláwọ̀ Amina. Ṣé tí ìwà ní ká sọ ni? Àbí tí ìmọ̀ alukuran tí Ọlọ́run ọba jogún fún yín? Ẹ wo, gbogbo nǹkan tí Ọlọ́run ọba ń fún obìnrin tó bá nífẹ̀ẹ́ sí, gbogbo ẹ̀ ló wà lára yín.
A dúpẹ́ fọlọ́run fún fẹ́ rẹ̀. Allah wa túbọ̀ máa kọ́ wa mọ̀ ṣe.
Aláwọ̀ Amina.
Ṣé ò gbàgbé wáàsí ta fẹ́ lọ ní ọ̀la?
Ah, mi ò gbàgbé. Ọlọ́run aṣọ wa jọ̀la lọ.
Allahumma àmín.
Ẹ Sister Zainab, ẹ jẹ́ kí n sáré parí askar tí mò ń bá lọ. Ká farabalẹ̀ sọ̀rọ̀ wa.
Why tó pẹ́ bẹ́ẹ̀?
Má bínú, mo múra ni.
Èmi náà rí bẹ́ẹ̀. But ṣoṣo ń pé o tún ní dájà sílẹ̀ ní club lálẹ́?
Ìjà bíi ti báwo?
Ṣo mọ̀ pé níjẹta o dájà sílẹ̀ díẹ̀ báyìí ló kù. Àmọ́ lẹ́ni mo ní fẹ́ ní chance láti bá ọkùnrin kankan jó kíjà má bàa ìṣẹ̀lẹ̀. Èmi nìkan ló máa bá jó.
Ìwọ ló mọ̀, ṣáàjà máa lọ.
Ah, ah, why tó ń kọjú? Èmi tí mo ti ń dúró dè látàárọ̀ ń bí báyìí nǹkan.
Mi ò lè fi àjà máa ní.
O ní mission.
Kí ló dé ó ti náà bọ́lé mi?
Wàá mọ̀ pé wọ́n ló ti náà bọ̀ lé sí ṣo ti gbọ́. Sórí bó ṣe wà yẹn, tó o bá yíra padà nísinsìnyí, ẹ́ sórí kan náà lé mẹ́ta tó kọ́, ó máa gbà náà.
Ṣé wàá sọ Yorùbá ṣá?
Ìwọ kọ́ ló kọ́ bẹ̀rẹ̀ ànàgó. Anyway, Fọlá ń béèrè ẹ̀. Sórí bó ṣe wọ́n mi sí mi lára.
O tó àbèrè.
Kí ló sọ sí? O tó àbèrè. Jẹ́ ẹ lọ sọ fún kó wà lẹ́kùn lè kó wá bẹ́ẹ̀.
Kọjá síbi jọ, kí mo máa ṣe wúra lọ bá ní.
O ò lè lọ báyìí.
Kí ni mo tiẹ̀ lè wọ̀ báyìí o?
O ò fọ̀kan náà wọ ẹ̀ṣọ́ ẹ̀sìn ẹni.
Aṣọ ìsìn ẹ̀ wò.
Ilé ìfà ìsáré wo ilé ìwò, ó máa láìké bàjẹ́, ó máa sexy. Ìyá Jésù.
It shall be permanent.
Ẹ kú ìjókòó, Bùrọ̀dá Fọlá.
Ah, Sister Wẹ́mi, ẹ kú rọ̀lẹ́.
Ẹ jókòó. Kí wá ló dé tẹ́ pẹ́?
Ah, ẹ má bínú, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ni. Ṣé ẹ bínú?
Rárá o, mi kàn kí n fẹ́ ká máa pẹ́ dé pàdé ni. Ẹ jẹ́ kí èmi náà wọlé kí n sáré lọ múra.
Ọ̀dà, ẹ má pẹ́. It shall be permanent. The Lord has done for me. It shall be permanent.
Ẹ kú kalẹ̀ o.
Ah, Sister Fúnmi.
Sir.
Kí ló dé tí ẹ̀yin ò lè darapọ̀ mọ́ wa ní ilé ìjọsìn wa?
Ẹ wo, ẹ má bínú. Ṣé ní wàhálà ló pọ̀ jù? Àfikún náà ṣáà máa fún wa nísinmi.
A lè bá ráyè darapọ̀ mọ́ yín ní ìjọ yín.
Jésù á fún gbogbo wa ní ìsinmi. Àmọ́ ìsinmi ò sí níbi kankan o, àfi ọ̀dọ̀ Jésù Kristi Olúwa wa. Ìwé mímọ́ Luke orí 7 ẹsẹ̀ 47, ẹ̀yin ò gbọ́ bó ṣe sọ ni. Ó ní ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, tí ó sì gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe é, èmi yóò sì fi irú èèyàn tó jẹ́ hàn. Ẹ rí i pé Olúwa sọ̀rọ̀. Ó ní ẹnikẹ́ni tí ó bá tọ̀ mí wá, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ mi, tí ó sì ń ṣe é, èmi yóò fi irú èèyàn tó jẹ́ hàn. Jésù Kristi á gbàdúrà wa.
Àmín.
Ó ní ẹ̀sùn tọ̀ mí, mọ̀ pé èmi ni Olúwa àti olùgbàlà rẹ, èmi yóò sì ṣe gbogbo nǹkan ohunkóhun tí wọ́n bá ń fẹ́ fún ọ. Ẹ̀yin ẹ wo ọ̀rẹ́ yín, Sista Wẹ́mi.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan, àmọ́ ní church wa, gbogbo àwọn ará church wa pátá ni wọ́n máa ń fi tiwọn ṣe àwòkọ́ṣe. Bẹ́ẹ̀ ni, inú èmi gan máa ń dùn wípé èmi ni ọkọ àfẹ́sọ́nà wọn.
Ìyẹn dẹ̀ tún dáa o.
Jésù á wà pẹ̀lú wa.
Ẹ jẹ́ ká lè ti máa lọ, Bùrọ̀ Fọlá.
Sista Fúnmi, ẹ má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Àmì ìgbàgbé.
Jésù Kristi á wà pẹ̀lú yín.
Àtẹ̀yìn náà.
Kò sì ní fi yín sílẹ̀ nígbà kankan.
Ẹ ó dà ọ̀sà.
Ó dàbọ̀.
Ẹ Sista Wẹ́mi, ẹ gbàdúrà fún wa o.
Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Ó dàbọ̀. Ọmọ yóò lọ́rùn. Ẹ photocopy.
Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé o, nítorí ẹ̀yin lọ́pẹ́ yẹ, Olúwa ẹ ṣé o.
Ẹ kúlé mọ́mì.
Ẹ káàbọ̀ mọ́mì Tóyìn, ẹ kú àtàárọ̀ o, ẹ kú iṣẹ́. Olúwa ẹ ṣé.
Mọ́mì.
Olúwa ẹ ṣé o.
Ẹ wá tún rí nǹkan tí mo rí lẹ́nu.
Kí nìkan náà?
Wẹ́mi ni mo pàdé lẹ́nu géètì nsìn, tẹ́ ẹ bá rí bó tún ṣe múra, àfi bí SU. Ìgbà míì ọmọ yẹn ọ̀rọ̀ ẹ̀ sú mi, á múra bí àjíà. Ìgbà míì á múra bí SU. Ẹ tó bá rí á léèyàn tán. Ọ̀rọ̀ ọmọ náà kò yé mi rárá. Á kàn máa pààrọ̀ ara bí ọ̀gá.
Mọ́mì Tóyìn, ṣé bínú ilé náà la jíjọ wà? Ṣé mi bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ tó? Màá bá wọn sọ láàárọ̀, màá pè wọ́n lọ́sàn-án, màá pè wọ́n lálẹ́, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí abiyamọ. Àmọ́ àwọn ọmọ yìí ti fẹ́ sọ mí dàjẹ́. Mo dẹ̀ bí tèmi, mi ì jẹ́ kọ́mọ kan wá sọ mí dàjẹ́ nínú ilé. Ìdí nìyẹn tí mo ṣe ń wò wọ́n ràn o.
Ṣé bá ṣe máa máa wò wọ́n náà?
Kí ni ká wá ṣe sí?
Èmi ò bá suggest pé ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn lọ landlord o. Torí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Torí ìgbà tán máa wá kó tiwọn wá bá lúwẹ̀.
Wọn tiẹ̀ lè fi tiwọn kó bá tèmi. Mọ́mì Tóyìn, ẹ wò, ẹ fi adé tèmi, ẹ fi dé mi lórí lórí ibi tí mo wà ń bí báyìí. Ṣó ti yé yín? Mo ti bá wọn sọ ohun tí mo lè bá wọn sọ. Wọn ò dẹ̀ wá ń sọ fọ́mọdé nìyẹn pé kó má dẹ̀tẹ̀. Tó bá ti mọ̀ pé òun lè dànù gbógbé, ńgbò bá pẹ́ tó bá yá, wọn á mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ òun là ń bá wọn sọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kán gbọ́. Ẹlẹ́dàá ìyá wọn á ṣàánú wọn.
Ẹ̀wẹ̀ ara ọmọ ló tèmi náà tó jẹ́.
Báwo ni? Dúró, mo fẹ́ rí ẹ. Ọjọ́ mẹ́ta, my dear. Báwo ni life? Mọ́mí ńkọ́? Ó tó jọ́ mẹ́ta tí mo ti fẹ́ rí ẹ fún mi.
Ṣé o sì máa?
Kò lé ọmọ mi. Ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, mi ò ní fẹ́ kó fi ṣèbínú. Torí ọ̀rọ̀ tí mo lè bá ọmọ bíbí inú mi sọ ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí. Ṣé o rò yí pé kínní ti ń di lemọ́lemọ́ jù?
Kí nìyẹn o?
Ó yẹ kí nǹkan tí mò ń sọ ti yé ẹ. Tó ta bá ní kàkà ní ení èjì ẹ̀ta, ìwọ fúnra rẹ o ò lè káyé ìgbà tó ti wá ṣẹ́yún nínú ilé ìwòsàn yìí. Abiyamọ lèmi náà, mi ì lè máa wù ẹ́ bẹ́ẹ̀ yẹn kí n má bẹ́ẹ̀ sọ. Torí mi fẹ́ kó lose life ẹ lórí ọ̀rọ̀ oyún ṣíṣẹ́, and I'm very sure wípé àwọn ọ̀rẹ́ tẹjọ́ ń rìn yẹn kì í bára yín sọ̀tọ̀ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màmá.
Ẹ má lọ síbẹ̀ yẹn rárá o. Tí ò bá ṣe pé tó jó orí yín tí mo rò ni, ó yẹ kí n mọ orí èsì tí máa fún yín fọ́rọ̀ tẹ̀sán yẹn.
Kò rí bẹ́ẹ̀, ọmọ mi. Òkú ẹ̀ ò wúlò fún mi.
Báwo ló ṣe wá rí o?
Ayé ló wúlò.
Ẹ jọ mi ń ṣọmọ àgbékọ́rùn rògbò, excuse me.
Ó mà ṣe o. Orí ọ̀kẹ́rẹ́ koko láwo tàbá fífọ́ ọmọ ẹni a gbọ́. Ẹnì kan dẹ̀ ló bí wọ̀ yìí. Ẹ̀hún fún mi ní káàdì patient tó wà ní ward 4 yẹn.
Kí ló ṣe mọ́mì pẹ̀lú sisi tí wọ́n pariwo látẹ̀kọ́ yẹn? Nǹkan ń gbóhùn wọn nílé látàrí.
Wọ́n máa wọ́n tiẹ̀ o, ara ọmọbìnrin yẹn ló kò tó.
Pẹ̀lú mami, báwo lára ẹ ṣe?
Ó kàn ń rí mi wá láti inú díẹ̀díẹ̀ ni.
That is expected na, bó ṣe kórè náà nìyẹn. Then kúkú tètè máa lọ́lé ńgbà yẹn kó lọ sinmi dáadáa. Okay?
Ṣé ò ní drop mi ni?
Wẹ́mi, peak period wa la wà yìí, ó ṣáà rí gbogbo èèyàn tó fẹ́ rí mi. I must attend to them. Okay? Jẹ́ àṣẹ báyìí. Kúkú gbà kó fi wọ taxi lọ́lé. Tó bá máa fi dé junction bẹ́ẹ̀, wàá rẹ̀ tó máa gbé ẹ. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Kó gba àwọn oògùn yẹn ní pharmacy, ṣùgbọ́n. Take care, alright? Pẹ̀lẹ́. Make sure kó o sinmi dáadáa, okay?
Ṣé bó ṣe ń ṣe yìí, èmi fìpẹ́ wá lọ padà rí Dr. Jídé o.
Mo ti wà okay. Àti pé bọ́dà Fọlá ń bọ̀, a dẹ̀ gbọ́dọ̀ jọ lọ sí ṣòro ní ni.
Jóná wá náà, ṣé ìwọ ọmọbìnrin ṣó wà òkè ṣá? Ọ̀rọ̀ èmi ẹ̀ là ń sọ yìí, òun sọ̀rọ̀ ìṣòro kan.
Jẹ́ kó yé ẹ̀ náà.
Kò yé mi o, kò dẹ̀ lè yé mi rárá ni. Ah, kí ló dé?
Mo ṣọ́kùn náà ló ń pè yẹn.
Kò bá jọ òun, wọ́n wá máa lọ.
Hello, Brother Fọlá. Ok, ẹ ti fẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀ kẹ́ tó dé pé èmi náà ti múra. Alright. Jẹ́ kí n dìde kí wọ́n lọ múra.
Mi ò rò pé gẹ̀ẹ́tà rẹ̀, ó rí bó ṣe ń ṣe. Èmi lè jẹ́ kó lọ o.
Máa ránjú.
Wàá ránjú. Wẹ́mi! Wẹ́mi! Ah, mo sọ fún ẹ, Wẹ́mi! Wẹ́mi! Yẹ́! Ẹ gbà mí! Ẹ gbà mí! Wẹ́mi! Wẹ́mi!
Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Ó ga o, ẹ̀rù bà mí o. Lẹ́yìn tí mo sì bá sọ̀rọ̀ lórí fóònù tó wá di pé ó di ológun hospital.
Ayé bẹ́ẹ̀ ṣe bá sọ̀rọ̀ tán ni, bóyá kó ti ṣàlàyé fún yín pé ara òun ò yá. Ibi tó ti ń jọ láti dìde pé kóun wá nǹkan tóun máa wọ̀ láti lè tẹ̀lé lọ sí church ló dákú. Kó lóun ṣe máa ṣọ́ wa ká máa rí nǹkan burúkú. Àbírú wàhálà wo ni gbogbo eléyìí sìn?
Jésù Kristi wà pẹ̀lú wọn.
Àmín.
Sister Wẹ́mi, ẹ bá ti ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wa gan òróró. Ọlọ́run òróró. Ìgbà tẹ́ mọ̀ pé ẹ̀ tí yín ò lè gbé. Ẹ ti sọ fún mi, èmi gan bá wá fúnra mi náà. Kí n wá wò yín. Ẹ pẹ̀lẹ́. Kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Àwọn kì yóò kú ikú kíkú bí kò ṣe yíyẹ. Àìsáyà orí 43 ẹsẹ̀ 2.
Ìyẹn mi má wọrí àwọn tí mo fásitì tó fẹ́ kà fún wa.
Ẹ fara yín balẹ̀. Ó ní ní ìgbà tí ìwọ bá ń la omi kọjá, èmi yóò wà pẹ̀lú rẹ, àti ní àárín odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Ní ìgbà tí ìwọ bá rìn ní inú iná, iná kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò tẹ̀ ọ́. Sister Fúnmi, ẹ gbà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa wa, bàbá, awólẹ̀ sí iwájú rẹ, awólẹ̀ sí iwájú wa, fa ọmọ rẹ, ọ̀dọ́mọbìnrin ọmọ rẹ tó dùbúlẹ̀ àìsàn, àfàlẹ́ ẹ lọ́wọ́. Bàbá, bá wa mú lára dá. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àní ọmọ rẹ tí ó dùbúlẹ̀ àìsàn ní gbogbo àgọ́ ara rẹ̀, tá a bá rí gbogbo ibi tí àìlera wà ní ara rẹ̀, bàbá Olúwa, bá wa mú lára dá, bá wa wò sàn.
Dókítà sọ pé kẹ́ yọjú sáwọn.
Ó dà, mò ń bọ̀. Ẹ ṣé.
Bàbá, tàbí wa. Tí a bá rí ẹ̀mí èṣù, ẹ̀mí Kẹ́mi, àbí ẹni tí a bí nínú obìnrin tí ó bá jẹ́ ẹni.
Bọ̀dá Fọlá, Bọ̀dá Fọlá, ẹ jẹ́ kí mi sáré yọjú sí dókítà kí n lọ mọ nǹkan tó ṣẹlẹ̀, cause ó lè jẹ́ bí ọ̀rọ̀ tó fẹ́ rí mi fún sí ó wà very important. Ẹgbà kí n má bàa sáré kiri mọ́. Ẹ ṣé.
Bàbá, àní tí a bá rí ẹ̀mí èṣù àbí ẹ̀mí Kẹ́mi, ẹ̀mí burúkú tó wá ní òun fẹ́ dènà ìlera Sista Wẹ́mí, Olúwa bàbá, bá wa bu iná jó. Bàbá, bá wa bu iná jó. Bàbá, bá wa sọ wọ́n di pẹ̀tẹ́lẹ̀, bá jẹ́ kí wọ́n gbé mi mọ́. À ń gbàdúrà sí ọ, ìwọ ló ga, ọba gíga tó ń gbébi tó ga, òun ló wá ga ju gbogbo ayé lọ.
Doctor, ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe sí báyìí?
Fún mi. Mi ò lè parọ́ fún ẹ, kò sọ́nà àbáyọ.
Ah! Ah! Mo ti sọ fún ọmọbìnrin yìí o. Mo sọ fún Wẹ́mi.
Èmi náà kìlọ̀ fún un, àmọ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ tó ní, ó fi àáké kọ́rí. No, she's a stubborn one. Ó lágídí, ló ṣàfà àáké kọ́rí.
Ah! Doctor, ṣé máa wá sọ fún báyìí?
Fún mi. Ah, ah. Èmi rò pé yẹn pọn dandan ṣá.
Èmi náà understand yín. Mo understand yín.
And ohun tí lè wá túmọ̀ sí ni wípé a ní jẹ́ kó mọ̀.
Okay, sir.
And the reason tí mo ṣe ń ṣàlàyé fún wọn nítorí ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ẹ́, torí ó di iwájú ó dẹjọ́, ó ti yé ẹ. Ẹ̀hẹ́n, ìyẹn ni mo ṣe ń ṣe wọlé. And in addition, fún mi, mo fẹ́ rọ ẹ̀yin ladies kẹ́ rọra máa ṣe. Ṣòrí jẹ́jẹ́ láyé gbà ọ́. À ń fò káàkiri, à ń bẹ́ kiri yẹn, orí ibi tẹ́lẹ̀ já sí. Orí example ilé báyìí.
Bẹ́ẹ̀ni.
So mo fọlọ́run bẹ̀ yín díẹ̀díẹ̀. Slow down. Tẹ́ bá lè filẹ̀.
Ẹ ṣé, sir.
Well, that's all I have to say. So go take care, okay?
Èmi náà ń rò ó, ṣùgbọ́n mo kò fẹ́ fún wọn lásìkò díẹ̀ sí mi.
Àsìkò ń lọ. Àsìkò ń lọ. Wẹ́mi, àti ẹ̀gbọ́n ti tèmi táwọn ọkùnrin ò gbórí dúró. Èmi dẹ̀ ti gba tèmi bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ wà ní tiẹ̀. Ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kúlé ẹ lórí. Wẹ́mi.
Eré má lèmi fọmọ ayò wọn ṣe. Tásìkò bá tó, màá dìkan nu wọn mú.
Òkè dúró náà. Ṣé o dẹ̀ rò pé wọ́n ṣì máa wà ń bẹ̀ fún ẹ nígbà tó bá ṣeré ayò yìí tán?
Ṣé wo ò fẹ́ kán wà níbẹ̀ ni? Wo ọ̀rẹ́, kò síbi tẹ́nì kankan nu wọn lọ, àfi tí n bá tú wọn sílẹ̀.
Wẹ́mi, Wẹ́mi, tètè. Tètè kó sáré, kó tètè mú kan nù wọn. Tó pé kó má lọ di wàhálà lẹ́yìn ọ̀la o.
Fún mi, ó dà ìpọ́rọ̀ yìí ti fẹ́ máa kẹ́ ẹ lára ju tèmi gan lọ.
Wò, àbúfẹ́ nìkan nu wọn ni. Kó yá ètè jẹ́wọ́ ká mọ́gbọ́n tá máa bẹ́ẹ̀ ta sí.
Gbogbo nǹkan tẹ̀ ni wọ́n máa fi ń ṣeré ń tiẹ̀. Tárẹ́dẹ́ ni mò ń bẹ́ẹ̀ sọ.
Ìwọ ńkọ́? Ṣé kò tí tásìkò tí wọ́n máa di ẹnìkan mú? Àbọ̀jọ́ kọ́ ló ń lọ lórí ìṣẹ́bí agogo yìí.
Ẹ dúró jọ̀ọ́, torí Ọlọ́run, má yí ọ̀rọ̀ tiẹ̀ là ń sọ ń sìn. Ṣó ti gbọ́? Jẹ́ ká parí ọ̀rọ̀ ẹ.
Ọmọ ọdún mélòó lèmi? Tí wọ́n máa fi pọ́n ọmọ 30 ọdún sìn, má ti bí gbogbo ọmọ inú mi tán. Fàájì ló dẹ́kun tí wọ́n máa ṣe kiri ńgbà yẹn. Ṣó ń bínú ni?
Sister Wemi, ẹ kú jókòó.
Ẹ ṣeun sir.
Sister Wemi, gbogbo ètò tí ó yẹ kí n ṣe pátá òun ni mo ti ṣe. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ parí àwẹ̀ bíríbírí tí mo sọ fún ìyẹn náà ni. Gbogbo ọ̀nà ni Olúwa wá fi ń sọ fún mi wípé ẹ̀yin ni ẹni náà. Nínú ìran ni o, àbí ní ojú àlá ni o, àbí ní ojú ayé, ohun kan ṣoṣo péré báyìí náà ni mò ń gbọ́. Àbí ẹ̀yin ò gbọ́ bí ìwé mímọ́ ṣe wí ni? Solomon orí 6 ẹsẹ̀ 2, ẹ gbọ́ bó ṣe wí ni. Ó ní, ní ibo ni olólùfẹ́ rẹ lọ? Ìwọ arẹwà jùlọ ní inú obìnrin. Ní ibo ni olólùfẹ́ rẹ yà sí kí a lè bá ọ wá? Kẹ̀dẹ̀ máa wò ó. Olúwa dìídì fi ìfẹ́ yín sí mi lọ́kàn ni. Ìyẹn ló fi jẹ́ kó rọrùn fún mi. Àbí kí là tún dúró dè? Mo fẹ́ kí ẹ di aya mi ní kíá kíá báyìí.
Brother Fọlá, gbogbo ẹlẹ́mí náà ti béèrè lọ́wọ́ Olúwa. Olúwa dẹ̀ ti fi yé mi dáadáa. Ṣùgbọ́n wọ́n yín náà ni gbogbo ẹ̀ kù sí.
Ọwọ́ mi ni gbogbo ẹ̀ kù sí. Jésù Kristi. Sister Wemi, inú mi dùn gan ni o. Ẹ má wàá jẹ́ kó pẹ́ tí a fi máa fi tó olùsọ létí. Àti wípé a máa ṣètò bí mo ṣe fẹ́ lọ fi yín hàn àwọn èèyàn mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa ọba ìyanu, a dúpẹ́ ní ọwọ́ rẹ púpọ̀ fún ìṣípayá tí o fi hàn wá àti ìfẹ́ tí o fi sí wa lọ́kàn. Olúwa, jẹ́ kí ìfẹ́ náà kó bá wa kalẹ̀.
Àmín Jésù.
Olúwa, jẹ́ kí ìfẹ́ náà kó bá wa kalẹ̀.
Àmín.
Tí a bá wá rí èèyàn náà àbí ẹnikẹ́ni ènìyàn nínú obìnrin tí ó sọ wípé òun fẹ́ wo ibi tí a fẹ́ gbé ọ̀rọ̀ ìfẹ́ wa gbà tí ó fẹ́ bàjẹ́, Olúwa bá wa bàjá.
Àmín Jésù.
Olúwa, ìwọ Ọlọ́run, Olúwa wa, tí a bá rí èèyàn náà àbí ẹnikẹ́ni ṣẹ́ tí ó wá sọ wípé òun fẹ́ dojú ìfẹ́ wa kolẹ̀, Olúwa bàbá bá wa bàjá.
Àmín.
Olúwa.
Ekins Ekins.
Wàhálà ló gbé ẹ wá.
Ekins Ekins.
Big Folly.
Ekins Ekins.
Big Folly.
Ibo ló ń lọ tó kàn wá dúró sí bus stop?
Ọ̀rẹ́, mọ́tò ni mò ń wà. Ọlọ́run màláìkà ni ẹ bó ṣe dé báyìí o. Big Folly. Big Folly.
Ọmọ, èwo ni gbogbo Big Folly gan? Orí ni Broda Fọlá. Broda Fọlá. Brother Akins.
Omi ìpò ìwà lórí iṣẹ́ ọmọ yẹn.
Brother Akins.
Fọlá, omi ìpò ìwà lórí iṣẹ́ ọmọ yẹn.
Ọmọ, mo lè wà lórí nẹ́ẹ̀tì ẹ o, mo yín ìyàwó ẹ o, Ọlọ́run ọba ń gbọ́. Ah, kí ló fi ń ṣeré bí ejò yìí? Ah, ọmọ yẹn tó fẹ́ gbọ́ tuntun, ọmọ yẹn bàbá ńlá bọ́ ní ìgè ni. Ọlọ́run ọba ń gbọ́, ó bọ́ ní ìgè bàjẹ́, ó pẹ́ church, ó pẹ́ church.
Ìgbín tẹnumọ́gí oògùn.
Fast fast.
Ṣé o ti wá ṣe tíbí?
Kí ló máa ń ṣe ẹ? Ìyẹn ò kí ń kánjú tó lọ́ọ̀rọ̀. Kí ló jẹ́ ọmọ tó jẹ́ pé bọ́ ní ìgè ni mo rọra ń tò ní sísẹ̀ntẹ̀lé ni.
Fọlá, bọ́nìgì o, wàá sọ fún mi pé bọ́nìgì ò ṣe tíbí.
Kò rí bẹ́ẹ̀. À mi gbọ́dọ̀ tí ì ṣó ara mi bẹ́ẹ̀ yẹn kí n fara mi hàn. Ọlọ́run arọra ń ṣe ní brother sister, brother sister.
Tí ọwọ́ mi àfi tẹ̀ tí mò ń wá tí máa fi fẹ́ wọlé, àdè máa ṣe gbogbo yẹn. Mi ì fi ṣeré o, mo fẹ́ fẹ́ ọmọ yìí ni o. Èèyàn máa ń ṣe nǹkan ní sísẹ̀ntẹ̀lé ni.
The folly.
Mo fẹ́ ṣe gbogbo ẹ̀ ní sísẹ̀ntẹ̀lé tó jẹ́ pé títí títí tọwọ́ mi fi máa bà tí máa fi fẹ́.
Abájọ gbogbo fake life tọrẹ mi live olóṣèlú ẹ̀dọ̀ níṣẹ́ ìwọ designer.
Fake ni lójú ẹ̀. Wo, I'm now born again. Kí ni born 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 again. Ah, Ọlọ́run ọba.
Ẹ ọ̀rẹ́ tiẹ̀ wá dúró náà. Ká assuming pé gbogbo trick tó ń lò yẹn, tọmọ yẹn bá padà get later nǹkan?
Ẹ, báwo ló ṣe ń ṣe báyìí? Ah, ah, ó já sí ní tí pásítọ̀ gan bá ń preach ní church, tí wọ́n bá fẹ́ sọ past nǹkan tó ti ṣẹlẹ̀ sí life wọn, wọ́n á ní ìgbà tí mo wà ní inú ayé, ní ìgbà tí mo wà ní inú ayé, ní ìgbà ìmọ̀.
Wèrè ni ẹ.
Ah, ọmọ ìgbà ìmọ̀ ni.
Mo sáà ń wo náà, mo lọ́rẹ̀ẹ́ mi ò wá sí club mọ́, ìwọ tó lè fún a week life at the club.
Kí ló sọ sí?
Mo lóò wá sí club mọ́.
Club kẹ̀? Kí ló ń sọ yìí? Club lémi tó jẹ́ pé ìṣòro ò jẹ́ kí n ráyè anything mọ́. Gbogbo Wednesday tí wọ́n sọ yẹn tó máa pe Wednesday tá a máa pe gbogbo club Wednesday stroke Thursday tó yẹ pé ladies night tá a máa ń lọ, tá a máa ń ṣe gbogbo ẹ̀. Friday tí wọ́n tó wá ń wò yẹn tó wò pé weekend bóyá yẹn gangan ni kẹlẹ́lẹ́ lálálẹ́ Friday stroke Saturday, ọmọ òtán rẹ̀ alẹ́ yẹn gan ni wo ìṣòro wa máa ń gbóná tó bá ń gbọ́ mountain of fire, mountain of fire. Ọmọ.
Brother Fọlá, start mọ́tò ìjàmbá.
Broda Akins, orí ẹ pé tí mo fi máa ń like ẹnu, ó máa tètè ń gbọ́ correction.
Olóṣì.
Gbogbo ká nìkan tó jẹ́ pé ìwọ gan gbogbo eléyìí tó kàn kó kọ́ra yìí ni ìbá ti introduce ẹ sí ìwọ náà, gbogbo eléyìí tó gbé sórí àti irùngbọ̀n àti gbogbo ẹ.
Ó mọ̀ pé mi ìfẹ́ kiri Akin ló ń wò yìí bí mo dẹ̀ ṣe wà nìyẹn. Start mọ́tò.
Wàhálà ló kó rẹ sí. Èmi ó lè jọ fake lójú ẹ, but tí mo ṣe ń wọ̀ ẹ́ yìí, ní orúkọ Jésù Kristi Olúwa wa, kí Olúwa kó sọ ẹ́ di ọ̀tun, kó di born again.
Àmín. Láti wọ́n tó wé.
Kó di born again.
Ó lè ní ẹ, ó lè ní ẹ, Bọ́lá.
Ìgbà wo lẹ tí wọ́n á ro nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yìí?
Sister Zainab, ṣé ló ti pẹ́ tí mo ti ń rò ó. Kódà bó ṣe ń wù mí lọ́kàn, ó wù mí kí n fi ń ṣaya gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe fi Adijat Kubura bó ṣe fi ṣe ìyàwó.
Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bọ́ wọn àtàwọn sàábé rẹ̀.
Alámú amina.
Àmọ́ mo ní ìbéèrè kan fún yín o.
Ẹ béèrè.
Ǹjẹ́ ẹ ní àníyàn láti fẹ́ ìyàwó lé mi náà gẹ́gẹ́ bí súnà ànábì wa?
Sister Zainab, wàláì tàláì sùnmọ́ bí láì láti lọ́wọ́, mo fi àlùkùrá mo fi ń búra gẹ́gẹ́ bí àfa Ọlọ́run, ṣe bí ó ṣe wà nínú ìlànà Islam, kò ní wù èmi náà láti yí padà.
Kò le tó yẹn, mo kàn fẹ́ mọ̀ náà ni. Mo mọ̀ pé ẹ̀sìn fàyè gba gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí. Mo ṣetán gẹ́gẹ́ bí obìnrin rere láti gba gbogbo nǹkan tí ẹ̀sìn bá gbé kalẹ̀.
Sister Zainab, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò le tó yẹn. Ṣe ní tèmi o, á wù mí kó jẹ́ ẹ̀yin nìkan ṣoṣo ni màá fẹ́. Kódà bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, inú mi ò bá dùn tẹ́ bá jẹ́ ká lọ bá àwọn òbí mi ká lè tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ náà ní kíákíá.
Ṣé ló dàbí ẹni pé gbogbo wọn ṣe ìpàdé láàrin ara wọn? Ìwọ náà máa wò, Fọlá sọ tiẹ̀ ń jẹta, Dáre náà tún sọ tiẹ̀ lénìí.
Ẹ èwo gan ni wọ́n á fẹ́ mú ní gbogbo wọn báyìí?
Ká sì máa wò, torí mi ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu aláyé mi.
Ṣòro pé ìyẹn ní kankan ṣe ṣá.
Ta ni? Olúṣọlá aláyé tèmi nìkan. Òun nìkan ni mo mọ̀ tó nífẹ̀ẹ́ mi láàrin gbogbo wọn.
Ṣé ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́?
Well, òun nìkan ni mo mọ̀ tí ìgbé ayé ẹ̀ bá tèmi mu. Àbójú wo ni mo fẹ́ múra bí ẹ̀sìn àtẹlẹ́ ayé ìdá nínú ọjọ́ ayé mi?
So lọ́rọ̀ kan ń sìn ṣá. Bàbá láyé yẹn gan-an báyìí ló wá fẹ́ bá lọ.
Mi ò tí ì sọ bẹ́ẹ̀ o. Mo sì fẹ́ fún wọn lásìkò díẹ̀ sí náà.
Dúró ló tiẹ̀ wá náà. Báwo ni wọ́n mọ̀ yìí ṣe ṣe náà? Torí kò tí ì yé mi o. Bó ṣe mú orí ọkùnrin mẹ́ta tó dẹ̀ kó ní wọn sábíyá báyìí. Ẹ́
Àbí ó tún lọ́gbọ̀n kan tó dá sí ní òde sọ fún mi?
Wo, tó bá wà ló lé ó lé ó lé ó lé, ó já sí, ó já sí. Wá kí irú wa yìí fún ẹ lecture. Ó mọ̀ kọ́dọ̀ àwọn òbí mi méjèèjì tí mo gbé yẹn, tó lè jẹ́ pé ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn méjèèjì ṣe, advantage ló jẹ́ fún mi. Sórí yìí tó kù, abínibíni mẹ́rin.
Ẹ ní sùúrù, ní sùúrù, ẹ má dẹ̀ lọ máa sọ yẹn ń ta o, kò má ṣe nǹkan tí èèyàn fi ń yan gan.
Dúró náà o, ó ṣe jẹ́ pọ́rọ̀ mi ló máa ń jẹ́ kókó inú ìwé ìròyìn nínú ilé yìí ní gbogbo ìgbà. Kí ló dé? Ìwọ ńkọ́? Kí ló ṣẹlẹ̀ sí Báyọ̀?
Báyọ̀ máa fojú re wò mí. Sórí èmi àti Báyọ̀ a kò ń gbádùn ara wa ni, akọ̀jọ́ fi ń pa fúnra wa ni, kò sí kankan bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, ṣó tiẹ̀ rí, mo ti rò ó, mo rí i pé ó yẹ kí èèyàn já ọ́nú gbogbo pálapàla tá à ń ṣe yìí, torí wọ́n ní ikú tó ń pa ojúgbẹ̀ ni, òwe ló ń pa fún ni.
Ìtumọ̀?
Kó o máa wọ́n tiẹ̀ cash out.
Wẹ́mi, mo fẹ́ kó di ìyàwó mi. Àìdáhùn ẹ̀ túmọ̀ sí pé o ti gbà.
Àlàyé mi, ṣé mo kó yà mí lẹ́nu ṣá?
Ìyàlẹ́nu bíi ti báwo?
Má ṣe yọnu, mo kò ṣáà mọ̀ kó yà mí lẹ́nu ni.
Orúkọ mi kejì ni Ìyàlẹ́nu. Àmọ́ o ò tí ì dáhùn ìbéèrè mi.
Ìbéèrè wo tún nìyẹn o? Mo rò pé mo ti dá ẹ lóhùn tẹ́lẹ̀ ni.
Jọ̀ọ́, ṣo lè tún sọ lẹ́ẹ̀kan sí i?
Ẹ̀ẹ̀kan ṣoṣo lèmi mọ̀ tó máa ń dá àwọn obìnrin lóhùn. Ìgbà tó dẹ̀ ti gbọ́n sìn, ó tún dọjọ́ mi. Ó yẹ ká lọ wẹ̀ lálẹ́ yìí o, ọkọ ìyàwó.
Ìyẹn túmọ̀ sí pé o ti gbọ́.
Ìwọ ló mọ̀ o, just take me to the club.
Wow! A dream come true! That's my baby. Let's go there.
Wo bí ring ṣe fine. Ah, ọ̀rẹ́ mi, ó máa gbà. Wo sórí lọ́jọ́ yẹn, gèlè tèmi ló máa yàtọ̀. Ó máa ga gògògògò báyìí ni. Ah, ṣùwárí mi ò bá àwọn ọ̀rẹ́ ẹ̀ máa ṣọ o. Aṣọ tèmi special, imported. Mo ṣàmọ̀. Ìwọ má worry, Mr. Solek ló máa wá kọrin. Èmi ni organizer of the day. Mo gbọ́dọ̀ stand out. Ó ṣàmọ̀ bẹ́ẹ̀ yẹn. Bòdì náà wá ní wá náà. Kí ló dé tó ṣe wá fún ní answer ò ṣe dá lóhùn náà? Wá ti dá lóhùn ká ti mú date, ó ṣàmọ̀.
Kí ló ń ṣe ẹ náà? Kí ló dé tó nǹkan jù? Ṣó ní nǹkan tó fẹ́ gbà ní ọ̀rọ̀ yìí ni?
Ọ̀rẹ́ mi, tí ẹnu ni mò ń ṣe. Tí ẹni mò ń ṣe.
Alára lára òrùn, olókó àìsàn ó kó àìwò.
Ọlọ́run, Ọlọ́run, nǹkan tí mi fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí.
Fún mi, ṣórí mi gan ti wà confused bí mo ṣe wà yìí. Because ìgbà tí mo ṣe findings mi, mo find out pé aláyé ò níṣẹ́ gidi kankan lọ́wọ́. Wọ́n àwọn òbí ẹ̀ ló ń ná. Ṣé wàá rí Fọlá Àgòrò? Ìyẹn kò ṣáà tiẹ̀ ń ṣiṣẹ́ ní company kan ṣáá tí mi tiẹ̀ lè dárúkọ ẹ̀. Dáre Salam nìkan ni mo lè sọ pé àwọn òbí ẹ̀ fowó lẹ̀ fún, tóun náà dẹ̀ tún ṣiṣẹ́ kùn. Tó bá wá níta ni mo lè mú náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Dáre náà ni mo lè sọ pé kí n mú. But ṣé wàá rò pé tí máa lọ fẹ́ tó ń sìn tó bá lọ wá mi lẹ́hà ń kọ́?
Sórí, ọ̀rẹ́ mi, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojú lásán ni mo pọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nísìn mo ti rí pé ọ̀rọ̀ ẹ̀ ó ní problem náà, kò ń ṣojú lásán. Kí ló dé náà? Ah ah! Tó bá ní pé kí ló fẹ́, wàá ló fẹ́ funfun. Tó bá ní ó yá lọ mú funfun yẹn, Wà ní dúdú ló fẹ́. Tó bá ní ó dáa, mú dúdú tó fẹ́, wà ní pupa ló fẹ́. Tó bá ní ẹ̀hẹ́n, pupa ló fẹ́, ó dáa, mú pupa, wà ló mọ̀ bóyá kò mú dúdú àbí kò mú funfun. Kí ló dé? Wà ní wọ́n fẹ́ ha ẹ̀ ládùúrú gbogbo nǹkan tó ti fara ṣe tí èmi dẹ̀ mọ̀, tí wọ́n náà dẹ̀ mọ̀ sí, ó wà lọ fẹ́ ha ẹ̀. Ta ló bá jẹ́ kó há òun tí ó bá ń ṣèwọ̀ ẹ̀? Ó yá, tètè farabalẹ̀ kó há ẹ, kó má lọ ha ẹ.
Èlíṣà sì wí fún obìnrin náà, ọmọ ẹni tí ó ti sọ di ayé, wípé dìde, sì lọ, ìwọ àti ilé rẹ, kí o sì ṣe àtìpó níbí.
Ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀? Èwo ni gbọ́dọ̀ dára kó sí?
Wo Bísí, èwo ló fa gbogbo ariwo yẹn sí? Ọmọ tí mo sọ fún ẹ yẹn, tí mo máa ń sọ̀rọ̀ ẹ fún ẹ, ó ti wà nulẹ̀ ìyàwó mi tí mo fẹ́ fẹ́ ẹ. So yẹ mo tẹ̀ sọ fún ẹ pé yes you ni. Tó bá fẹ́ pè mí sí Brother Fọlá, má jẹ́jẹ́ kó yà ẹ́ lẹ́nu rárá. Tí mo bá pè ní Sister Bísí, kó sáré ṣe kíni, kó sáré dá mi lónìí. O ti gbọ́?
Ẹ̀gbọ́n, ẹ tún parọ́ fún ẹ̀sìn ẹ tí fi wáyé sílẹ̀ náà. Ọlọ́run á dáríjì yín.
Wo, Jésù gan ti dáríjì mi, kọ́lọ́hún gan tó wá fa kó tó sáyẹ̀nsì. Àní mo fẹ́ fẹ́ yàwó. Ṣé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ pẹ́pẹ́yẹ tí mo máa ń gbé káàkiri yẹn sáwọn ní kí n fẹ́ ni? Wo, tí mo bá fẹ́ àwọn yẹn, ìwọ gan á regret ẹ o, because tó bá ti lè sọ ẹyọ kan báyìí, àwọn máa sọ márùn ni. So mọ̀ wọ́n dẹ̀ máa dúró lé ẹ lọ́rùn báyìí ni. Kò yá tètè gbọ́ jẹ́jẹ́, Brother Fọlá, Sister Bísí nínú ilé. So ń yẹ jóná jóná, ìwọ kan tó ṣe wà, ìwọ bó ṣe múra, ṣe ìyẹn gan tó bá rí pàbúrò mi ní ẹ gan, ṣé kò tí ní máa fura pé bóyá nǹkan kan báyìí sí? Ṣé mi ní scarf ní mọ́tò? Ok, àbí kí n wọlé? O ní scarf kankan ní room mi bóyá?
Kò sí.
Kò sí. Ọ̀dà àkọ́kọ́ yọ gbogbo sáwọ́rọ̀ yìí kúrò náà. Everything yọ yọ yọ, keep ẹ̀ sí báàgì ẹni kókó sí, má kó sápò lè lọ rí.
Wàhálà máa lè báyìí o.
Kí ló tún kù lára ẹ tí mo lè yọ o?
Kò sí mọ́.
Wàá gbọ́ o, tí bá ti wọlé, Brother Fọlá, Sister Bísí, o ti gbọ́, Sister Wẹ́mi lórúkọ. Kí ló ń fẹ́ lè yín sí? Kí Olúwa kó wà pẹ̀lú ẹ.
Mo ti bọ́ ọ.
Brother Fọlá, mo ka ẹsẹ̀ kan ní Bíbélì ẹ̀sìn tó bà mí lẹ́rù.
Irú ẹsẹ̀ wo nìyẹn o? Kó má lọ jẹ́ pé irú eléyìí tèmi náà kà ní ìta. Ṣe mọ̀ wípé ọkàn wa máa ṣiṣẹ́ bákan náà.
Ẹ kú jókòó.
Ẹ káàsán.
Sister Wẹ́mi, ẹ meet Sister Bisi, àbúrò mi.
Ẹ káàsán.
Sister Bisi, ẹ meet Sister Wẹ́mi.
Wẹ̀mí mọ́. Ẹ̀gbọ́n mi, ṣé àwọn ìtẹ̀lọ́pẹ́ fẹ́ fẹ́ ilé yìí?
Bisi, mo sọ fún yín tànà, Sister Bisi.
Ẹ̀gbọ́n mi, ẹ dákẹ́ mu, wẹ̀ mí mọ́.
Báwo ló ṣe ṣe báyìí?
Ẹ gbé ẹ mọ wẹ̀ mí mọ́ ni. Ẹ sì gbàgbé lè sì máa sọ fún gbà yẹn kí mi àti ìjà lórí ọ̀rọ̀ Ṣọlá.
Méjì méjì lèèyàn máa ń rìn.
Méjì méjì wo mo mọ̀ wẹ̀ mọ́ dáadáa.
Ìyàwó mi.
Olóyè burúkú ààrẹ.
Kí ló wọ́n bó ṣe na ìyàwó mi nínú olúwa bẹ́ẹ̀? Mi ò like ẹ o, Bísí.
Ní kí ni?
Máa gbé tọmọ ìyá kúrò ń bẹ o, mi like ẹ o, má bẹ́ jà o. Sister Wẹ́mi, ẹ má bínú. Sister Wẹ́mi, ǹjẹ́ yìí fi ìgbà kan mọ Sister Bísí rí?
Àbúrò àkókò mọ̀ mi.
Wọ́n láwọn kò fẹ́ kọ́ lọ sí.
Ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ sọ̀rọ̀.
Kí ló mi ò like ẹ o, máa yọ tọmọ máa yọ tọmọ ìyá kúrò ń bẹ o.
Jáde ní kí ni? Ẹjọ́ sílẹ̀ yẹn, ẹ̀gbọ́n. Alẹ́ ní fẹ́lẹ́ burúkú yìí.
Ṣé èmi lẹ̀gbọ́n ni àbí ìwọ ni ẹ̀gbọ́n? Ìgbà tó fẹ́ wọlé lẹ́ẹ̀kan kí n ti fi ẹlẹ̀ kí n ti sọ fún ẹ pé kó padà kó máa lọ sọ́dọ̀ mọ́ mi pé mo busy pẹ̀lú àlejò mi ni. Mo níyàwó mi lè yàn, ó lọ ń pè wẹ́mí kíní kan kọ̀ọ̀kan báyà, ó lọ fi wé àwọn ọmọ aṣẹ́wó, ó lọ fi wé anybody anyhow.
Ẹ̀gbọ́n mi, ṣe rí Ọlọ́run, mo sùn ẹ̀, mo ní mo mọ gẹ́ ìdàdà ránṣẹ́ ni àgbébọ̀ adìyẹ lásán lásán.
Ó ká mọ́lé aṣẹ́wó ni àbò ká mọ́lé tó fi ń pè ránṣẹ́ àbúbá lórí títí alẹ́ pé ó.
Ẹ̀gbọ́n mi, alọ́ ló gba aṣọ wa lọ́wọ́ mi. In fact, mo sì pàdé àwọn méjì ní club oúnjẹ ta.
Mo pàdé Sister Wẹ́mì ní club níjẹta. Sister Wẹ́mì nínú Olúwa.
Ẹjọ́ Isa kúrò wẹ̀mí mọ́.
Hey! Ha! So getting pretend fún mi ni. N tó ń jẹ́ kó yé mi sí ni pé èmi àti ẹ̀ same same ni wá. So ó ń dẹmọ, èmi náà ń dẹmọ. Ah! Mo dáràn, gẹ́gẹ́ ti gbá mi. Sister Wẹ́mì ẹ gbá èmi. Ẹ wo, kò lè yé wọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò lè yé wọ. Èmi mo mọ mí nìyẹn. Ó ní mí nìyẹn bí mo ti ń sọ fún ẹ pé ó gbá mi.
Ibẹ̀ jọ ń tọrọ ayé ni.
Wo, látìgbà tí mo ti pàdé ọmọ yìí, látìgbà tí mo ti pàdé ẹ̀, ayọjọ́ ṣe brother sister brother sister with the hope wípé tá a bá gbéra wa dénú ilé la máa tó máa hámà ara wa. Mi hámà ẹ̀ rárá. Ṣé ò rí kó gbá mi pẹ̀lú gbogbo wàhálà mi? Wo, kí n tó rí Bible yìí, old Bible, kí n tó rí ó pè náà, mo lọ fi owó ra old Bible yìí ni, ó ju owó tuntun lọ because mi ì fẹ́ ra Bible tuntun so that ó lè máa wò wípé mo ṣẹ̀ṣẹ̀ gbẹ̀sìn ni. Sister Wẹ́mi, Sister Wẹ́mi, tí aláàárọ̀ bá ní kó yẹ yín, kó dẹ̀ yẹ yín kalẹ̀, kó dáa fún yín, ẹ lè escape alálẹ̀. Ọlọ́run ọba, ẹ lè escape alálẹ̀. Èmi lẹ gbà lémi tó jẹ́ pé mo máa ń gun ẹṣin, ẹṣin kútúpà lọ bá ìyá èèyàn mọ́nú lé ni. Wọ́n wá gun ẹṣin kútúpà wá ká ìyá tèmi mọ́nú lé tèmi ń bíbá.
Ẹ wọ, mi ò ráyè ẹjọ́ ṣẹgbọ́n. Kẹ́ ló máa gbé àwọn ẹlẹ́sẹ̀ pé yẹn ó pè jù lórí burúkú tẹ́ gbé wọlé.
Wẹ́mi fún ẹ lọ́rọ̀ sọ sí èmi Bísí. Sister Wẹ́mi ò ní sórí mi. Bọ́dá ní ẹ wò ó sí, ẹ wò ó sí o. Ṣé ẹ ti rí, ẹ ti rí sí? A ní ká fẹ́ ọmọ gidi, kí n fẹ́ ìyàwó tí ó fọkàn mi balẹ̀, tí ò ní sí problem nínú ilé. Mo ti torí ẹ̀ mo di SU. From there, èmi kan ti ń gbọ́ lọ́hùn gbọ́ díẹ̀ díẹ̀. Mo ti ń gbọ́ lọ́hùn gbọ́. Ó wá yá sí àsọmọ club mi. Ok. Ìyàwó wo la fẹ́ fẹ́ sí? Ọ̀dà ẹ wo, tí ẹṣin bá dà ní a máa ń tún gùn ni o. Èmi gangan wá ti ready sí i báyìí. Ọ̀nà church kì í ṣe, kò kì í ṣe ọ̀nà mi nìyẹn. Wọ́n á máa lọ sí mosque sí ṣe bí ní jímọ̀. Afa Kazeem náà, Afa Kazeem náà. Salamu alaikum, ami alaikum salam. Salamu alaikum, ami alaikum. Fakati, wàláì mo ti di Afa Kazeem látòní lọ. Màá wọ ọmọ kó jẹ́ Nasfat, ìgbà tí màá máa lọ bí ẹ̀mẹ́rin, màá rọ́mọ gidi.
Níṣẹ́ ló dàbí ẹni pé kí n wọlé. Ṣé bó ṣe rọjú tó ń wò mí? Bí Fọlá náà ṣe ń wò mí ṣùù bí odò nìyẹn. Ó ní láti wà ń bẹ̀. Ọmọ yẹn embarrass me.
Ó ga o. Anyway, a lè sọ, àmọ́ nǹkan tọ́lọ́run fi ṣe.
Èmi náà rò bẹ́ẹ̀. Tá bá tiẹ̀ ní ká kú òun náà tẹ́lẹ̀, òun náà ló máa kó gbẹ̀yìn.
Wo, ó ti dà bẹ́ẹ̀ sórí ọ̀rọ̀ tiẹ̀, jẹ́ ara mu sẹ́gbẹ̀ẹ́, jẹ́ àmú ti first class sọ. Ìgbà ló wá fẹ́ lọ mọ ẹbí àwọn Ṣọlá báyìí.
Àti Dáre Salam.
Ọmọ iṣẹ́ kò ṣe pé nǹkan mi ń wọ́rí ẹ̀ ṣá. Ó fẹ́ lọ mọ ẹbí àwọn méjì papọ̀.
Kí ló burú ń bẹ̀?
Ah, ó burú ju ògiri lọ. Ee ee Wẹ́mi, eré tó ń ṣe yìí, game tó ń play yìí, ó ti dangerous jù.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé eré ayò ni. Kápá ti rí tì. Ṣé o rò pé ó yẹ kí n mọ àwọn ẹbí wọn kó tó di pé mo mọ ibi tí mò ń lọ ni?
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, tó ṣe jẹ́ pé ẹbí àwọn méjì ló fẹ́ lọ mọ̀. Ó dà, ó dà gan.
Hey, ojú àwa ti àwọn ẹlẹ́gàn. Ọ̀rẹ́ mi, wọ́n á wá gbà. Èmi ẹni tó ń pè lọ́mọ burúkú ọjọ́ sí náà rèé o. Ọmọ jayéjayé tán ní ò lè rọ́kọ fẹ́.
Ọlọ́run àṣọkọ tiwa náà o.
Àmì o. Ṣùgbọ́n tó bá wá múra o, ó sátìn pàǹtí lọ́mọ mi máa pè é gbẹ̀yìn.
Ọ̀rẹ́, fi gbogbo yẹn sílẹ̀. Ó jẹ́ wá sọ fún wọn mú late kan máa ń bẹ̀.
Ṣé lóòótọ́?
Ṣó tí wàá fẹ́ gbọ́ tuntun? A lè sọ. Ó lè jẹ́ bí ọmọkùnrin ló máa bí ń sìn. Tẹ́ pé tèmi bá máa fọkọ tèmi, máa bí obìnrin. À dẹ̀ fi ọmọ dọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi o. Ọ̀rọ̀gbò àwọn kẹ̀. Láyé mi.
Wẹ́mi, ṣorí ọ̀nkú mi tí mo mú ẹ wá báyìí, àwọn ló kù fún mi gẹ́gẹ́ bí bàbá.
Mo rò pé wọn ò burú ṣá.
Ọ̀, uncle, wo, tó bá rí wọn, wọ́n gan máa like wọn gan, wọ́n funny gan bàjẹ́.
Ah, ó Ṣọlá, ṣé o bínú? Yeah, how are you?
Uncle, ṣé kò sí?
Ah, no, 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 kò sí. Àmọ́ ń gbọ́rọ̀ ẹ̀, máa gbọ́rọ̀ ẹ̀. So how are you?
Àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín ní sà.
Wẹ́mi àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ni.
Àmọ́ra dáadáa. Àbí Wẹ́mi?
Bẹ́ẹ̀ ni sà.
Uncle, ṣe wá rí pé gbogbo ẹ ti rọrùn báyìí? Ẹ rí pé mo mójú lọ sọ́jà.
Ẹ à ó mójú lọ sọ́jà lóòótọ́. In fact, èmi tún rò pé ó mú gbogbo ara lọ gan ni. Yeah. So pẹ̀lẹ́ Wẹ́mi, kújọ́ mẹ́ta.
Adúpẹ́ sà.
Wẹ́mi, jọ̀ọ́, mo fẹ́ kó fún èmi àti àbúrò mi láyè ká sọ̀rọ̀. Show mind.
Ẹ sà. Tèmi tún bá mi. Dr. Jídé, ẹ̀gbọ́n Ṣọlá. Ayé mi ò, tèmi ti wá bá mi báyìí, tèmi ti bàjẹ́, tèmi ti bá mi. Kí ni fẹ́ sọ fún ọmọkùnrin yìí báyìí torí Ọlọ́run?
Uncle, nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún mi nísìnyí ni pé ẹ mọ̀ nípa gbogbo oyún tí Wẹ́mi ti ṣẹ́.
Ṣọlá, tí mi ò bá sòótọ́ fún ẹ, then o kì í ṣẹ̀jẹ̀ mi àtàn. Now,
Ọlọ́run ṣàánú mi o.
Sórí ọmọ Wẹ̀mímọ́ tó mú wáyé, ọmọ yẹn ti bàjẹ́ jìnnà. In fact, ó ti ń ṣèdín, she is rotten. Àwọn ọ̀rọ̀ kan wà tí mi ò ní lè sọ fún ẹ. The reason being that ethics iṣẹ́ mi ò fààyè gbà mí.
Uncle, ṣe rí, mo fẹ́ kẹ́ rí gbogbo nǹkan tí Wẹ́mi ti ṣe yìí to be her past. Nísìnyí ó ti di ti tèmi. Mo kàn mú wá fún yín kẹ́ lè gbá ni. All I want from you to accept her.
Why are you being obstinate? Kí n kàn fọwọ́ sí i.
Sir.
Dọ́dọ̀ ló pè mí ni.
I love that girl so much.
Will you shut up? Kí ló mọ̀ ń pa love? Ó dẹ̀ ń love. Kí ló mọ̀ ń pa love?
Mo nífẹ̀ẹ́ ọmọ yẹn gidi gan ni.
Ṣọlá, èmi ló ranjú bá sọ̀rọ̀ yẹn.
I'm sorry, sir.
Ojókòó wájú mi ò ń sọ̀rọ̀ love. Love tí mo ṣe títí torí mi pa sí díẹ̀. Àbúrò pé nítorí ká dirun ká kóstọ̀ sétí ni ọmọkùnrin.
Ṣé ó ju ọ̀rọ̀ oyún tí ọmọ yìí ṣẹ́ lọ ni? Àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Tí nǹkan mi bá wà bẹ́ẹ̀, ẹ sọ fún mi náà. Ẹ sọ fún mi.
Ṣé wọn kò ń pariwo mọ́ mi báyìí? You're shouting on me.
Ẹ sọ fún mi, sir.
Oh, Lord have mercy. Very well. Ṣọlá.
Sir.
Sórí nǹkan tí n fẹ́ sọ fún ẹ yìí, I'm not too sure pé o nínú tó lè gbà sí.
Ẹ sà, mo nínú tí màá gbà sí.
Look at me. Ọmọ Wẹ̀mímọ́ tó mú wá tó lóun fẹ́ fẹ́ yìí kò lè bímọ mọ́ láé láé.
Ẹ̀mí pé Wẹ́mi ò lè bímọ mọ́.
Exactly. Inú ẹ̀ ti jẹrà.
No! I can't believe it.
She doesn't have a womb anymore.
Irọ́ ni Dr. Jídé kalẹ̀ jayé.
Tí ò bá dá ẹ lójú, béèrè lọ́wọ́ fún mi ọ̀rẹ́ ẹ. Okay? You can't have a child anymore. Excuse me.
Rẹ̀mí.
Mi.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Sórí, dókítà náà ló ní kí n má sọ fún ẹ. Nígbà tá a rẹ̀ dẹ́ máa fi yá, mi ò ní guts ẹ̀. Mi mọ̀ mo ṣe fẹ́ sọ fún ẹ. Jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́.
Orí pa ayé mi ti bàjẹ́ báyìí. Ayé mi ti bàjẹ́. Ṣé pé mi ò lè finú mi bímọ bí mo ṣe wáyé?
Ayé ò ní bàjẹ́. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Sórí wàá take it easy.
Take it easy fún mi. Nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, gbogbo ẹ̀ ń dùn fún mi bí ẹni pọ́wọ́ mi nìkan nílé ayé wa. Wọ́n bí gbogbo ẹ̀ ṣe ń pòórá mọ́ mi lójú sí. Tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́.
Ayé ò ní bàjẹ́, ayé ò ní bàjẹ́. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ṣé bí wọn náà ló sọ pé kò sí nǹkan tádùúrà ò lè ṣe? A máa kún fàdúrà ni. Ọlọ́run lè wà bẹ́ẹ̀ ṣe. Gbogbo ẹ̀sìn ló mọ̀. Jẹ́ n sọ fún ẹ, tó bá fẹ́ ká ṣe ní ti Muslim, dédé ni mo ṣe. Tó bá lè jẹ́ pé ti Christian ni, ká máa gbàwẹ̀, ká gbàdúrà. Kò sí nǹkan tó fẹ́ tí mi ní bẹ́ẹ̀ ṣe. A máa ní láti kún fàdúrà. Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Ṣó ti gbọ́? Àdúrà wọn pọ̀ jù.
A máa kún fàdúrà. Fún mi, tèmi ti bàjẹ́. Ó dẹ̀ kígbe fún mi tó. Ah. Ah.
Inú ilé wọn yóò dé bá àdúrà. Bàbá mi kò wá òkè. Kí ló ṣe ẹ́? Ah, ìwọ dẹ̀ ló mọ̀.
Assalamu alaikum.
Aleykum salam.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìjókòó. Ẹ ti rí ibi sẹ́ wáì. Inú ìkòkò dúdú tẹ̀yìn wá, ibẹ̀ ni ẹ̀kọ́ funfun tẹ̀mí ti jáde.
Ọ̀dọ̀ yín ò dẹ̀ bá àdúrà sá.
Ẹ pẹ̀lẹ́, kẹ́ ẹ fílà tó ń ṣe gbọ́, alájà náà máa jẹ́ ìwọ̀n sìn. Alájà.
Salamu alaikum.
Aleykum salam.
Ẹ káàsán ma. Ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ rọra. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Èwo ni tèmi nínú àwọn méjèèjì?
Ẹ Zainab. Alájà ni.
Ọmọ dáadáa, ọmọ dáadáa. Jókòó. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, káàbọ̀. Rashidat.
Mami.
Inú mi dùn.
Mami, ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú. Màmá ẹ̀ ń kọ́?
Ó wà mà, ó wà.
Alihamdulilayi, alihamdulilayi. Tí mo rí ẹ lọ́jọ́ èní, inú mi dùn.
Alájà.
Bó o wá lẹ ṣe rìnnà pàdé ara yín òde?
Ah, no, alájà, ẹ̀yin gan ni bá béèrè lọ́wọ́ ẹ̀. Fún mi lóúnjẹ, ìgbà wo ló ti di Rashidat?
Ah, Rashidat ni, ò mọ̀ ni, ọmọ orogún mi, ah, Sílífà tá bẹ̀bẹ̀bẹ̀ níjọ́sí tó bínú lọ. Sílífà, jọ aya mi, ṣe sùúrù, má dára ẹ láàmú jọ. Torí Ọlọ́run, má lọ bì kankan. Nígbà tó bá lòun lọ sìn ẹ́, bó ló mọ̀ tó tún fẹ́ lọ kó sí, má ṣe bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo alájà, eyín àgbàlẹ̀ máa ń pa lówe. Ẹni ajá tó bá rí ni tó ń gbé ọmọ yàn, tó bá padà tíyàn bá rí tó bá ń gbó mọ́ yàn, wọ́n lè yẹ kíyàn ti mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀. Alájà, mo fẹ́ tẹ̀síwájú, mi lè dúró mọ́.
Wò mí wò, sórí wọn ní tí bàbá bá kú, bàbá ló ń kù. Bó ti ṣe ń àwọn ẹbí Aláàjì, òun ni wọ́n ṣe fẹ́ ṣe ogún ẹ̀ ńgbà tó ti kú yìí. Ńṣe ni káwa náà wá fi sùúrù sí i. Mo wá fẹ́ kó jọ torí Ọlọ́run, torí ànábì Muhammad. Mo wá ń bẹ̀ ẹ́ ni nítorí ọmọ tó bí síbí, má ṣàì dúró torí Ọlọ́run.
Ẹ wo alájà, ọlá ọmọ mi náà ló jẹ́ kí n ṣe wàánu lè yín di ení yìí. Ọlá ọmọ yẹn ni mo rò, ṣùgbọ́n mi lè ro mọ́ báyìí. Mo fẹ́ máa lọ alájà, má máa rí yín mà, ẹ jọ.
Ah, Sílífà. O ti rántí.
Alájà, Rashidat rèé.
Ọmọ Sílífà ni.
Ah, mi ò lè mọ mọ́ mi àpò kéré ń gbà yẹn. Àtìgbà rẹ̀ mi dẹ̀ ti wà ní Saudi.
Ẹgbẹ́ tó ti ń lọ kàwé ń tiẹ̀. Màmá ẹ̀ ń kọ́?
Wọ́n wọ̀ mà, bọ́dá mi.
Rashidat, ah, ọmọ ẹ wò, ẹni àwa náà ti dàgbà lọ.
Níta ṣe sọ pé kẹ́ máa wára yín nìyí.
Ṣé mi ò dé wá wo face ẹ̀ láti mo ní tipátipẹ́.
Ah.
Ọmọ bàbá ni yín o.
Rashidat. Ah, alájà ọmọ òun pẹ́ dàgbà lóòótọ́. Nífẹ̀ẹ́ ọmọ ní. Ẹni tí ò jẹ́ ọmọ ní pé yàgò mo tún pẹ́ Saudi bí àgbò àti mo wà Saudi yẹn.
Òun ló jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ̀yin Rashidat.
Rashidat.
Inú mi dùn bí mo ti rí ẹ yìí o. Ah, mo tún wá rí ẹ tán. Pé wọ́n ló tún wá mú ìyá yìí wá. Ah, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀ Zainab. Pẹ̀lẹ́ my dear, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ ní tó bá fẹ́ ẹ wọlé ẹ ṣóúnjẹ ọ̀kẹ́ ẹ jẹun ṣẹ gbọ́. Ẹ lẹ́ ẹ bọ̀ wá.
Bọ̀dá mi.
Rashidat. Mi mọ̀ ṣá.
Wẹ́mi, Wẹ́mi, ṣé ò ń gbọ́ mi? Kò sọ́nà ń bẹ̀. Ṣó ti gbọ́? Mo mọ nǹkan tó fẹ́, kò dé sọ́nà ń bẹ̀. Gbà bẹ́ẹ̀.
Fún mi, ṣé bòrò ẹ̀ la pera wa? Ó dẹ̀ ní tó tútù bá ń pa ọ̀rẹ́ ẹni, gbogbo wa ló jọ ń pa.
Wo òwe burúkú ló pa yẹn, òwe burúkú ló pa yẹn. Òtútù kankan mú èmi o, sórí mi inú mi ń gbóná wá ni. Ah, ah, ṣó ti gbàgbé ni? Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi là ń sọ yìí, o ò lè bímọ mọ́. Ah, dictionary wo ló fẹ́ ka kàn yẹn sí?
Tí èrò bí ta ti jọ ń bà bọ̀, Dáre ni last hope mi, ó dẹ̀ jọ fún mi.
Ibi tá a ti jọ ń bá bọ̀ lọ́jọ́ kìíní àná tí mò ń kìlọ̀ fún ẹ, tí mò ń sọ fún ẹ pé gbogbo wa tó ń wù yìí ò dáa, gbogbo orinkunrin tó ń rìn yìí ò dáa, kí ló sọ fún mi? Ó ní kí n gbénu mi sàn pẹ́nu tèmi rùn nísìnyí, wọ́n á ní pé Dáre kan ní last hope ẹ. Ó yá wá last hope ẹ lọ síbòmí, Dáre kọ́ ṣúgà ni.
Ó mà ṣe o, ẹ ráyè mi lóde báyìí. Àṣé òótọ́ ni pé béèyàn bá lékun méjì, á pòfo. Mo sọ ara mi di ọ̀gá tó ń pààrọ̀ àwọ̀. Muslim nílé cousin, sista lọ́dọ̀ Fọlá, what's up babe lọ́dọ̀ Ṣọlá. Ṣé kò wá tán mi báyìí? Gbogbo kúrákútà alágbẹ̀dẹ mi ti wá dópin. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ fún nínàbì níyàwó. Tèmi ti wá bá mi báyìí o. I'm now back to zero level. Ó dáa o, mo ti gbà kádàrá mi.
Wẹ́mi, wẹ́mi o. Wẹ́mi. Wẹ́mi baby. Wẹ́mi. Wẹ́mà. Wẹ́mi òrèǹtẹ̀. Ọmọ sánsán bí owó. Wẹ́mi. Ọmọ tó dára. Wẹ́mi. Wẹ́mi. Wẹ́mi òrèǹtẹ̀. Ẹwà rẹ̀. Ẹwà ṣọ̀pọ̀ lára ọ̀kín o. Ẹ̀gbin dára. Ẹ̀gbin dára o láwùjọ ẹranko. Bẹ́ẹ̀ni. Ibi tàbí olóńgbò kò dàbí tẹlòmí. Kò dàbí tẹlòmí. Máa fààyè gba ohun tí ó bẹ̀ wà rẹ̀ jẹ́ ọmọge. Ọmọ bá dára kó máa rìn kó máa yàn o. Ìpèsè rẹ̀ pọ̀ bòdọ̀là o ọmọge. Òrìṣà ẹwà níyà ó máa ṣàìgbẹ́bọ. Máa máa bàṣẹ jẹ́ o wẹ́mi. Máa bàṣẹ jẹ́ o wẹ́mi o. Wẹ́mi. Wẹ́mi bébí. Wẹ́mi. Rọra rìn. Wẹ́mi òrèǹtẹ̀. Ìwọ lójú gbogbo ìwò. Wẹ́mi wẹ́mi o. Wẹ́mi. Wẹ́mi. Wẹ́mi òrèǹtẹ̀. Ẹ̀gbin dára. Ẹwà ṣọ̀pọ̀ lára ọ̀kín. Ọ̀kín ṣẹwà tó pọ̀. Ẹ̀gbin dára o láwùjọ ẹranko. Bẹ́ẹ̀ni o. Ibi tàbí olóńgbò kò dàbí tẹlòmí. Ó yàtọ̀ sí tẹkùn, ó yàtọ̀ sí. Máa fààyè gba ohun tí ó bẹ̀ wà rẹ̀ jẹ́ o ọmọge. Orí mi kò sọ̀rẹ́ kí n lẹ́wà bíi tiẹ̀, kí máa dọ́gbìnrin bí ìyàwó tó ń ganran. Èmi jowú ẹwà wẹ́mi ọmọ dáadáa, máa máa bọ̀là jẹ́ òwe mi. Orí mo fi Olóńgbò kò dàbí tẹlomi. Bẹ́ẹ̀ ni o. Máa fààyè gba ohun tí ó bẹ̀ wà rẹ̀ jẹ́ o, ọmọge. Wẹ́mi wẹ́mi. Wẹ́mi. Wẹ́mi ọmọge. Wẹ́mi òrèǹtẹ̀. Òrèǹtẹ̀ òrèǹtẹ̀. Wẹ́mi. Wẹ́mi. Wẹ́mi òrèǹtẹ̀. Wẹ́mi wẹ́mi. Ẹwà aṣọ̀pọ̀